Lára iṣẹ́ táwọn ikọ̀ tá à ń pè ní Ìrù Ẹkùn tí wọ́n ṣe nìyí. Ẹ wo, ẹ fìdílé nǹkan, ẹ máa bá mi kà lọ.
Antenna tẹ̀wé ìlú ni ìsílẹ̀ àbàbọ̀dẹ ọkọ̀ ní méjèèjì antenna ìlú ni.
Lẹ́yìn ìgbà tí wọ́n dára wọn sí méjì làwọn apá kan gba apá ọ̀tún, àwọn apá kan gba apá òsì láti wò ó pé bóò làwọn ó ṣe rí àwọn afurasí tí wọ́n jíyàn gbé, nítorí bí wọ́n ti láǹfààní tí wọ́n lé wọn kúrò níbì kan ni wọ́n tún wọ ibì kan. Ẹ wo Àkànbí, à ń bọ̀. Ajá kì í jọ́mọ gbà lẹ́yìn ẹkùn, àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ ń yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀nà. Ó dolú tìrán, àgádágodo tìrán, èèwọ̀ tí ń bẹ lẹ́nu ẹku ní tìrán mẹ́ku lẹ́nu, ìwọ̀ báyìí tí ń bẹ lẹ́nu ẹja ní tìrán mẹ́ja lẹ́nu. Àwọn ọ̀rọ̀ ẹkùn wọ́n rìnrìn rìn wọ́n wọnú ìlú. Orí ọkọ̀ wọn rìn láàjì déédéé aago 2 òru rèé níbi tí wọ́n ti láǹfààní tí wọ́n ti ń ṣiṣẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí iṣẹ́. Orí ẹja yín ọ̀fà ká yín òǹtàfà ká yín ojú tó sin ọ̀fà lọ́dọ̀ ẹranko bẹ́ẹ̀ là mọ̀ kí olóyè Chief Sunday Igboho pẹ̀lú àwọn ọmọ ogun wọn wípé wọ́n kú iṣẹ́ o, wọ́n kú àkínṣe pẹ̀lú ètò tí wọ́n ń ṣe yìí pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá tí wọ́n ń tẹ̀lé wọn káàkiri.
Ẹjẹ́ ti kó gba ẹnu omi. Ẹjẹ́ ti kó gba ẹnu omi. Gbébọn sílẹ̀, gbébọn sílẹ̀, gbébọn náà, gbébọn sílẹ̀. Ẹ tó lọ ní omi.
Ẹ mọ̀ pé òjò ti rọ̀ ọ́n.
Mọ́tò tí ò lè wọnú kínní.
Orí wọn padà ṣe àṣeyọrí. Àwọn méjì tí wọ́n jí gbé wọ́n padà gbà wọ́n kalẹ̀. Àwọn ni wọ́n ń kó wọ àgọ́ ọlọ́pàá yìí láti fà wọ́n lé wọn lọ́wọ́. Àwọn tí wọ́n kó àwọn ni méjì. Òòrà àwọn tí wọ́n kó òyàn àwọn ni mẹ́ta tí wọ́n ṣíwájú yìí. Àwọn míì fẹsẹ̀fẹ tí wọ́n rí múnú wọn. Orí yínníyínní kẹ́ni lè ṣe míì. Adúpẹ́ adúkẹ̀kẹ́ òkun lọ́wọ́ olóyè Chief Sunday Igboho Àdìsá ọmọ aládìkún àtàwọn ikọ̀ ọlọ́pàá. Adúpẹ́ o, ọpẹ́ àdá àdá tán.